Àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu ọmọ ìyá mẹ́rin kan ní ìpínlẹ̀ Anambra. Òṣìṣẹ́ ọlọ́pàá mẹ́ta ni ó ti fara kááṣá ọta ìbọn nígbà tí àwọn igun méjì tí wọ́n ń gbé pẹ́rẹ́gì kaná nínú ẹgbẹ́ ọlọ́kọ̀ èrò. Ilé-ẹjọ́ ti ṣèdájọ́ wípé kí wọ́n lọ yẹgi fún olùṣọ́ àgùntàn kan pẹ̀lú bí ó ṣe pa ọmọ rẹ̀ nítorí wípé ọmọ òun ni ó jẹ́ àkàndá ẹ̀dá, tó sì tún fi ẹ̀sùn kan ọmọ òun wípé ó ní ẹgbẹ́ àjẹ́. Lórí wípé a fẹ́ kàwé lókè òkun, àjọ ààbò ara ẹni làbò ìlú ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Civil Defence, ti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ 46 kan èyí tí wọ́n ti lùgbàdì ilé ẹ̀kọ́ tó jẹ́ ayédèrú ní ìpínlẹ̀ Èkó ní agbègbè Badagry. Báwo ni ọ̀rọ̀ ọ̀hún ṣe jẹ́ mọ́ ilé ẹ̀kọ́ ọ̀hún lọ́wọ́? Ìdùnnú àtayọ̀ ni ó ti bá mọ̀lẹ́bí DJ Chicken pẹ̀lú bí wọ́n ṣe ti gba béèlì rẹ̀ kúrò ní ọgbà àtúnrọ̀ ìwà ti Kirikiri ní ìpínlẹ̀ Èkó. Ẹ wá gbọ́ làbárè ohun tó ṣokùnfà tí orílẹ̀-èdè Nàìjíríà tó fi ń ya owó tùlùtùlù láti ọ̀dọ̀ àwọn àjọ kan ní ilẹ̀ òkèèrè àti láti ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè mìíràn ní ilẹ̀ òkèèrè. Ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìṣúná ní orílẹ̀-èdè wa Nàìjíríà ó ti sọ̀rọ̀ síta wípé ẹ̀bi ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọ́. Kí ló sọ? Àwọn nǹkan wo ló fà á? Ẹ máa bá ìròyìn yìí bọ̀. Òṣìṣẹ́ àjọ tó ń ṣọ́ ẹnubodè nílẹ̀ wa Nàìjíríà, Custom, ti ṣekú pa arákùnrin kan tó sì yìnbọn mọ́ àwọn ẹlòmíràn lẹ́yìn ìgbà tí wọ́n lé ọkọ̀ kan èyí tí í ṣe ajé ìgboro tó fi kó ìrẹsì wọlé lọ́nà àìtọ́ sórílẹ̀-èdè Nàìjíríà ní agbègbè Badagry ní ìpínlẹ̀ Èkó. Àwọn ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tó fi mọ́ àwọn Afẹ́nifẹ́re wọ́n ti péjú pọ̀, wọ́n sì ti sin ẹni tí í ṣe èèkànkùgù nínú ẹgbẹ́ NURTW, ìyẹn ẹgbẹ́ ọlọ́kọ̀ èrò ní orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, Tọ́ba Ajíbóyè tí gbogbo ènìyàn mọ̀ sí Ìjayà. Ẹkún ni ó bẹ̀rẹ̀ sí ní bọ́ lójú àwọn ènìyàn pòròpòrò níbi tí wọ́n ti sin òkú arákùnrin náà. Èmi àti Peter Obi a ti fẹnu okòó sọ̀ọ́dún, bákan náà ni a sì ti tọwọ́ bọ̀wé àdéhùn wípé bí a bá ti lo sáà kan tí í ṣe ọdún 4 lórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, a ó gbé agbára fún apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà láti tukọ̀ ìṣàkóso orílẹ̀-èdè yìí. Kwankwaso ni ó sọ ọ̀rọ̀ yìí jáde. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó ti ráwọ́ tó àwọn afurasí agbébọn tí wọ́n domi àláfíà ìlú rú tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ọlọ́kọ̀ èrò ní orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú bí wọ́n ṣe dá wàhálà lẹ̀ sílẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn sókè ní inú ìtàkùrọ̀gàn ìbọn tó wáyé láàrin ẹgbẹ́ ọlọ́kọ̀ èrò méjì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tó sì ṣokùnfà bí ọta ìbọn ṣe ti ba àwọn ọlọ́pàá mẹ́ta níbi ìtàkùrọ̀gàn náà. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórúkọ ẹni tó jẹ́ alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Ibrahim Gotan, ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Abíọ́dún Ọ̀jẹ̀lábí, ni ó fi ọ̀rọ̀ yìí léde ní àná tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 21 oṣù keje ọdún 2026 wípé ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ó ṣẹlẹ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́ Ajé nígbà tí àwọn igun méjì tí ó jẹ́ ti ọlọ́kọ̀ èrò tó bẹ̀rẹ̀ sí ní yin ìbọn tó sì ń dá wàhálà lẹ̀ sílẹ̀ ní agbègbè Òkè Ìjẹ̀tù nílùú Òṣogbo níbi tí wọ́n ti ń yin ìbọn mọ́ra wọn. Níbi bẹ̀ ni ọta ìbọn ti lọ bá àwọn mẹ́ta kan tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá. Ó jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí àwọn gbọ́ ìtanilólobó wípé àwọn igun méjèèjì yìí ni wọ́n ti ń dá wàhálà lẹ̀ sílẹ̀ ní agbègbè Òkè Ìjẹ̀tù nílùú Òṣogbo ni àwọn rán àwọn ọlọ́pàá tó jẹ́ dìgbòlùjà tí wọ́n máa ń gbógun ti làásìgbò ní ẹ̀ka ti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé kí wọ́n lọ pẹ̀tù sí aáwọ̀ èyí tí ó ń wáyé ní agbègbè náà. Ṣùgbọ́n lọ́gán tí wọ́n débẹ̀ ni wọ́n rí wípé àwọn kan tí wọ́n jẹ́ ẹgbẹ́ ọlọ́kọ̀ èrò ni wọ́n yin ìbọn tí wọ́n sì ń dá wàhálà lẹ̀ sílẹ̀ ní agbègbè náà, tí wọ́n sì ráwọ́ tó èèyàn kan tí í ṣe alátẹ̀lé ẹnìkan tí wọ́n pè ní Wákìlì Alówólé. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, àwọn ọlọ́pàá mẹ́ta ni wọ́n fara kááṣá ọta ìbọn tí wọ́n sì ti ń gba ìtọ́jú báyìí ní ilé ìwòsàn tí wọ́n fi orúkọ rẹ̀ síta. Iléeṣẹ́ ọlọ́pàá ló wá jẹ́ kó di mímọ̀ pé ara àwọn ènìyàn tí wọ́n ráwọ́ tó ọ̀hún ni ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Adédèjì Saheed Ọpẹ́yẹmí tí ó sì ti ń ran iṣẹ́ ìwádìí lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ ìwádìí ọ̀hún ni wọ́n rí wípé wọ́n bá ìbọn tí í ṣe pump action, ìyẹn ìbọn aláyìntúkì, ní ọwọ́ rẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ pé òun kọ́ ni òun ní ìbọn yìí, òun gba ìbọn yìí lọ́wọ́ èèyàn kan tí ń jẹ́ Síbí. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí Alówólé sọ fún wípé kó lọ gba ìbọn ọ̀hún lọ́wọ́ rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ló wá jẹ́ kó di mímọ̀ pé afurasí ọ̀hún ni ó ti ran iṣẹ́ ìwádìí lọ́wọ́ láti lè rí dájú pé wọ́n ráwọ́ tó àwọn ènìyàn tó kù èyí tó ti sá lọ. Níbàámu pẹ̀lú ìròyìn náà, iṣẹ́ ìwádìí ni ó tún ṣàfihàn rẹ̀ wípé Ọpẹ́yẹmí ni ó jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ àti lódodo ni òun gbé ìbọn ọ̀hún lọ́wọ́ nígbà tí àwọn ń ṣe ìtàkùrọ̀ gan náà, ṣùgbọ́n òun ò yin ìbọn ọ̀hún, tí òun sì lọ yọ̀ǹda ara òun fún àwọn ọlọ́pàá nígbà tóun rí i pé àwọn ọlọ́pàá ti dé. Bákan náà ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n tún ṣe iṣẹ́ akin mìíràn pẹ̀lú bí wọ́n ṣe ráwọ́ tó àwọn afurasí tí wọ́n jẹ́ Alọ́kólóhunkígbe tó máa ń jí àwọn ọ̀kadà gbé, pẹ̀lú bí wọ́n ṣe kẹ́fín wípé wọ́n jí ọ̀kadà kan gbé tí wọ́n sì gba ọ̀kadà ọ̀hún padà, tí í ṣe ọ̀kadà Bajaj, ní agbègbè Mọdákẹ́kẹ́. Lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe iṣẹ́ ìwádìí ọ̀rìn kìnìún, àwọn tí wọ́n gba ọ̀kadà ọ̀hún lọ́wọ́ wọn tí wọ́n jẹ́ afurasí ọ̀hún ní orúkọ wọn jẹ́ Kamorudeen Babatunde, Lẹ́kan Usman àti Moses Oyèbádé, tí wọ́n sì ti wà ní àkólò àwọn ọlọ́pàá báyìí, tí wọ́n sì ti ran iṣẹ́ ìwádìí lọ́wọ́ láti lè fi mọ àwọn tó kù tó tún jọ ń ṣe iṣẹ́ láabi náà. Iléeṣẹ́ ọlọ́pàá ni ó wá kéde rẹ̀ wípé wọ́n ti ráwọ́ tó àwọn ẹlòmíràn tí wọ́n tún ní ṣe pẹ̀lú iṣẹ́ ìdàlúrú èyí tí àwọn NURTW, ìyẹn ẹgbẹ́ ọlọ́kọ̀ èrò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tí wọ́n ṣe ní ìrọ̀lẹ́ ọjọ́ Ajé. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ráwọ́ tó èèyàn kan tí í ṣe Ajíbádé Ahmed àti Aláwọ̀dé Ridwan, tí àwọn méjèèjì ọ̀hún náà sì ti ń sọ ohun tí wọ́n rí lọ́bẹ̀ tó fi wàrú sọ́wọ́, èyí tó fi ń dá wàhálà lẹ̀ sílẹ̀ láàrin ìlú nílùú Òṣogbo tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ní iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ kó di mímọ̀ pé àwọn yóò rí dájú pé ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ láabi náà ni wọn yóò fi ojú rẹ̀ ba ilé ẹjọ́ lẹ́yìn ìgbà tí iṣẹ́ ìwádìí bá parí. Ilé-ẹjọ́ gíga kan tó jẹ́ ti ìpínlẹ̀ Cross River tó fìdí kalẹ̀ sí olú ìlú ìpínlẹ̀ náà ti ṣe Calabar ni ó ti jẹ́ kó di mímọ̀ pé kí wọ́n lọ yẹgi fún olùṣọ́ àgùntàn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Apostoli Mbong Bassey Item, pé kí wọ́n lọ yẹgi fún títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀ pẹ̀lú bí ó ṣe ṣekú pa ọmọ rẹ̀ obìnrin ọmọ ọdún 16 tí orúkọ rẹ̀ ń jẹ́ Deborah Bassey, lórí wípé ọmọ òun ni ó jẹ́ àkàndá ẹ̀dá, tí ó sì sọ wípé ọmọ òun náà ni ó tún ní ẹ̀mí àjẹ́ kó tó di pé ó gbẹ̀mí lẹ́nu ọmọ òun. Adájọ́ Blessing Egu ti ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Cross River ni ó gbé ìdájọ́ yìí kalẹ̀ lẹ́yìn ìgbà tí ó rí dájú wípé ẹni tó jẹ́ afurasí ọ̀hún ni ó jẹ̀bi ẹ̀sùn náà wípé ó pa ọmọ bíbí rẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n ti gbọ́ ìgbẹ́jọ́ ọ̀hún tó sì ti rí ẹ̀rí máa jẹ́mi nìṣó láti ẹnu àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́rìí níbàámu pẹ̀lú ẹ̀rí èyí tí wọ́n mú wá síwájú ilé ẹjọ́, wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n fi ẹ̀sùn kan arákùnrin yìí tí í ṣe àpọ́stélì, tí í ṣe olùṣọ́àgùtàn, wípé ó pa ọmọ bíbí rẹ̀ lẹ́yìn ìgbà tó sọ wípé ọmọ ọ̀hún ni ó ní ẹ̀mí àjẹ́ àti wípé ó tún ní ẹ̀mí ejò kó tó di pé ó pa ọmọ náà. Àwọn agbèfọ́ba àti àwọn tí wọ́n jẹ́ amòfin nínú ilé ẹjọ́ ọ̀hún ni wọ́n sọ fún adájọ́ wípé olùṣọ́àgùtàn ọ̀hún ni ó sá kúrò lẹ́yìn ìgbà tí ó pa ọmọ rẹ̀ ọ̀hún, tí wọ́n sì lọ́ọ́ fi ẹjọ́ ọ̀hún sun àgọ́ ọlọ́pàá èyí tó súnmọ́ wọn jùlọ kó tó di pé iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí kó tó di pé wọ́n ráwọ́ tó ẹni ọ̀hún. Ọ̀kan lára àwọn tó jẹ́rìí tako ẹni tí í ṣe olùṣọ́ àgùntàn náà ní àbúrò ẹni tí ó pa òun tí í ṣe ọmọ bíbí olùṣọ́ àgùntàn náà tó jọ́kùnrin ni ó jẹ́ kó di mímọ̀ pé bàbá òun ni ó rán Deborah níṣẹ́ wípé kí ó lọ da ilẹ̀ nù nígbà tó mọ̀ pé Deborah ni ó jẹ́ àkàndá ẹ̀dá èyí tí kò sábà mọ nǹkan tó ń ṣe. Ó jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí bàbá òun sọ wípé kí ẹ̀gbọ́n òun tí í ṣe Deborah kó lọ da ilẹ̀ nù ni ẹ̀gbọ́n òun ni ó yọ̀ ṣubú níbi tí ó wà, tí àwọn yòókù rẹ̀ sì sọ wípé kí àwọn lọ ran ẹ̀gbọ́n wọn lọ́wọ́, ṣùgbọ́n bàbá wọn ló sọ fún wọn wípé kí gbogbo wọn kúrò níbi tí ẹ̀gbọ́n rẹ̀ wà, wípé kí gbogbo wọn wọlé lọ. Ṣàdédé ni bàbá òun padà wọlé tí ó sì sọ fún àwọn wípé Deborah ni ó ti jáde láyé. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó tún jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí ni ó ya gbogbo àwọn lẹ́nu wípé ẹni tó kàn ṣubú, báwo ló ṣe ṣẹlẹ̀ tí ó fi di wípé ó jáde láyé. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó tún jẹ jáde láti ẹnu ìyá olóògbé náà, èyí tí òun àti olùṣọ́àgùtàn ọ̀hún tí wọn ò jọ sí mọ́, ó jẹ́ kó di mímọ̀ níwájú ilé ẹjọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti fàákájà ni ó máa ń ṣẹlẹ̀ láàrin òun àti olùṣọ́àgùtàn ọ̀hún, tó sì mú òun sá àsálà fún ẹ̀mí òun, tóun sì fi gbogbo àwọn ọmọ sílẹ̀ ní àkàtà rẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ pé bàbá òun tí í ṣe olùṣọ́àgùtàn náà, èyí tí ilé ẹjọ́ sọ pé kó lọ yẹgi fún òun, ni ó máa ń na òun nílùkulù tí ó sì máa ń ṣe ìwà kò tọ́ mìíràn èyí tí wọ́n gbọ́dọ̀ máa bá ní ọwọ́ olùṣọ́àgùtàn. Ó wá jẹ́ kó di mímọ̀ pé òun lè jẹ́rìí tako ọkọ òun wípé ọkọ òun ni ò fi ibì kankan fẹ́ràn ọmọ tí ń ṣe Deborah ọ̀hún látìgbà tí òun ti wà ń bẹ̀ kó tó di pé òun kúrò. Ṣùgbọ́n ó wá jẹ́ kó di mímọ̀ pé gbogbo nǹkan tóun mọ̀ ni wípé ọkọ òun ni ó jẹ́ oníjàgídíjàgan èèyàn tí ó máa ń lu òun tóun jẹ́yàwó, tóun sì mọ̀ wípé kò fẹ́ràn ọmọ Deborah náà. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó wá jẹ́ kó di mímọ̀ pé kí ilé ẹjọ́ jọ̀ọ́ kí wọ́n gbé ìgbẹ́jọ́ èyí tí ó tọ́ kalẹ̀ lórí ẹjọ́ yìí. Ẹni tí í ṣe amòfin fún àjọ kan tí ó jẹ́ àjọ tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ní ìpínlẹ̀ Cross River, ìyẹn James Ibo, ni ó gbóríyìn fún adájọ́ ilé ẹjọ́ náà fún ìgbẹ́jọ́ yìí tí ó gbé kalẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ pé ìgbẹ́jọ́ yìí gangan ni ó jẹ́ ìgbẹ́jọ́ kan èyí tó lẹ́sẹ̀ nílẹ̀.
Tí kò sì ní fi irúfẹ́ ìwà pálapàla yìí máa fi gba àwọn ènìyàn mọ́ láti máa lo ọmọ ní ìlò kò tọ́ tàbí kó máa parọ́ mọ́ ọmọ wípé ọmọ ló ní ẹgbẹ́ àjẹ́ tàbí ó ní ẹ̀mí àìmọ́ kan èyí tí ó ń bá àwọn ọmọ òun jà. Ó jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kò lẹ́sẹ̀ nílẹ̀ lábẹ́ òfin, èyí tó sì jẹ́ kó di mímọ̀ pé inú àwọn dùn pẹ̀lú bí adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún bí ó ṣe gbé ìgbẹ́jọ́ ọ̀hún kalẹ̀. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé èyí ni yóò kọ́ àwọn ará yòókù lọ́gbọ́n wípé wọn ò kì í ṣe ìwà kò tọ́ fún àwọn ọmọ èyí tó jẹ́ àkàndá ẹ̀dá àti àwọn ọmọ tó jẹ́ ọmọ kékeré láwùjọ, nítorí pé gbogbo wọn náà ni wọ́n jẹ́ ògo ọjọ́ iwájú fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Alákòóso fún ọ̀rọ̀ ètò ìṣúná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Oyèdélé, ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé ìdí nìyí tí orílẹ̀‐èdè Nàìjíríà tún fi ń yá owó láì wo owó rọ̀gùnrọ̀gùn èyí tí orílẹ̀-èdè Nàìjíríà ń pa wọlé lẹ́yìn ìgbà tí wọ́n ti gbé ètò ìṣúná jáde. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi fọ́nrán kan èyí tí ó ń lọ kiri lórí ayélujára, níbi ibẹ̀ ni alákòóso ọ̀hún ti jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ àti lódodo, orílẹ̀-èdè Nàìjíríà ni ó ní tayọ ju iye owó àlàkalẹ̀ yìí tí wọ́n fẹ́ pa wọlé lọ, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ àti lódodo, pẹ̀lú bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń pa owó wọlé yìí, ìnílò sì tún wà láti ya owó. Nígbà tí ó ń fi èsì sí ọ̀rọ̀ yìí tí àwọn tí wọ́n jẹ́ oníròyìn tí wọ́n bí wípé ṣèbí àjọ tó ń powó wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà àti àjọ tó ń bójútó ẹnubodè orílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ń pa owó wọlé, tí ó sì jẹ́ pé owó ọ̀hún ó pọ̀ ju àlàkalẹ̀ iye owó tí orílẹ̀‐èdè Nàìjíríà sọ wípé àwọn fẹ́ pa wọlé lọ. Nígbà tí ó ń fi ìdáhùn sí ọ̀rọ̀ ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ wípé ẹ jẹ́ ká ní wípé owó tí orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fẹ́ fi ṣe ètò ìṣúná òun ni náírà 10, ìyẹn ₦10, èyí tó sì jẹ́ kó di mímọ̀ pé ₦10 yìí ni yóò jẹ́ owó kan èyí tí wọ́n ò ná lórí àwọn ohun tí orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ gẹ́gẹ́ bí owó tí a fẹ́ fi ṣe àwọn ìdàgbàsókè ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó wá jẹ́ kó di mímọ̀ pé kí a wá sọ wípé owó tí a fẹ́ pa wọlé ní orílẹ̀-èdè Nàìjíríà ní inú ètò ìṣúná ọ̀hún tí í ṣe ètò ìṣúná ti ₦10 ní náírà 6, ₦6, ni a fẹ́ pa wọlé, ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, orílẹ̀-èdè Nàìjíríà ni ó padà pa ₦7 tí a mọ̀ sí náírà 7 wọlé nínú ₦10 yìí tí a fi ṣe ètò ìṣúná. Ó wá jẹ́ kó di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni ò tí ì ní tó owó tí ó fi ṣe ètò ìṣúná ọ̀hún gangan, nítorí ẹ̀ ni wọn yóò fi yá owó láti lè fi jẹ́ kí náírà 7 èyí tí wọ́n ti pa wọlé ọ̀hún tí í ṣe ₦7, wọ́n sì yá náírà 3 sí i, ìyẹn ₦3, láti lè fi wà ní ìdọ́gba pẹ̀lú iye owó tí orílẹ̀-èdè Nàìjíríà tí ó fi ṣe ètò ìṣúná. Ó jẹ́ kó di mímọ̀ pé ohun yìí gẹ́gẹ́ làwọn ènìyàn ò mọ̀ dáradára nínú ètò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ iléeṣẹ́ ọba tó ń bójútó ètò ìṣúná ní orílẹ̀-èdè Nàìjíríà, ni ó ti ń gbé ìgbésẹ̀ láti lè fi jẹ́ kí gbogbo ará ìlú mọ̀ bí a ṣe ń ná owó sí ní orílẹ̀-èdè wa Nàìjíríà, èyí tí wọ́n yóò sì kọ́ ní ení tere èjì tere, tí wọ́n yóò sì pín ká fún gbogbo ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè fi mọ bí a ṣe ń ná owó sí ní orílẹ̀-èdè yìí, iye tá à ná àti iye tá à ń pa wọlé àti ìdí tí a fi ń yá owó sí ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò ìlú ní agbègbè Badagry ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti kẹ́fín ilé ẹ̀kọ́ gíga kan tó jẹ́ ilé ẹ̀kọ́ fásitì tó jẹ́ ti ayédèrú, èyí tí wọ́n lo ilé kan tó jẹ́ oníbùsùn mẹ́ta, ìyẹn three bedroom flat, ní agbègbè Ìládò níjọba ìbílẹ̀ Ọlọ́rundá ní ìpínlẹ̀ Èkó, èyí tí wọ́n sì dóòlà àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ ọ̀dọ́ léńjelénje tí wọ́n jẹ́ 46 níye, tí wọ́n sì ti wò wípé àwọn 46 yìí ni wọ́n ti lùgbàdì ilé ẹ̀kọ́ tí ó jẹ́ ayédèrú ọ̀hún. Nígbà tí ó ń sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ráwọ́ tó ẹni tí í ṣe ọ̀gá àgbà àti olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ tó jẹ́ ayédèrú ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ pé ó ń fi ẹ̀tàn ni ó fi ń ta àwọn ọmọ ọ̀hún káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè mìíràn tó wà ní orílẹ̀-èdè Áfíríkà wípé kí wọ́n wá sí ilé ẹ̀kọ́ ọ̀hún, wípé wọn yóò rí àǹfààní lọ kàwé lókè òkun ní ilé ẹ̀kọ́ mìíràn ní àwọn ilẹ̀ Europe. Ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n ṣe iṣẹ́ ìwádìí yìí, wọ́n sì gbé ìgbésẹ̀ láti lọ ráwọ́ tó ẹni tí í ṣe olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ ọ̀hún ní ọjọ́ Ajé, lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe ọ̀rìnkìnníwín iṣẹ́ ìwádìí àti ìfimúfínlẹ̀ dáradára níbàámu pẹ̀lú àjọ NSCDC, ìyẹn àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò ìlú. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ilé ẹ̀kọ́ ọ̀hún ni kò ní orúkọ rárá, ni kò ní nọ́mbà ìdánimọ̀, bákan náà ni kò tún ní pátákó ìjúwe tí a mọ̀ sí signboard, bákan náà ni kò tún ní ọgbà ilé ẹ̀kọ́, èyí tí ó kàn fi awúrúju ni ó fi ń gbowó lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ èyí tó jẹ́ ọ̀dọ́ ọmọ léjeléje.
Tí ó sì jẹ́ kó di mímọ̀ fún wọn wípé wọn yóò ní àǹfààní sí ètò ẹ̀kọ́ láti ilẹ̀ òkèèrè. Bákan náà ló ti jẹ́ kó di mímọ̀ fún àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ọ̀hún wípé ilé ẹ̀kọ́ ọ̀hún ni ó jẹ́ ẹ̀ka ilé ẹ̀kọ́ kan tó wà láti ilẹ̀ òkèèrè. Níbàámu pẹ̀lú ẹni tó jẹ́ apàṣẹ fún ẹ̀ka àjọ NSCDC, ìyẹn ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò ìlú ní agbègbè Badagry, ọ̀gá àgbà Gbẹ́ngà Ẹkúnọlá, ó jẹ́ kó di mímọ̀ pé òun gbóríyìn fún àwọn òṣìṣẹ́ àjọ NSCDC fún iṣẹ́ ìwádìí àti ìtọpinpin èyí tí wọ́n ṣe, tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé èyí gangan ni ó jẹ́ àṣeyọrí ńlá kan èyí tí àwọn lè tọ́ka sí wípé ó jẹ́ èyí tí wọ́n ti ṣe nínú ọdún yìí. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tí àwọn ti bẹ̀rẹ̀ sí ní kẹ́fín, tí àwọn èèyàn sì ti ń pe àwọn wípé wọn ò mọ nǹkan tí wọ́n ṣe nínú ilé tó jẹ́ oníbùsùn mẹ́ta ọ̀hún, ìyẹn three bedroom flat tó wà ní agbègbè Ìládò ní ìlú Badagry, ni àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí wípé kí ni wọ́n ṣe ń bẹ̀ àti wípé kí ló dé tí àwọn èèyàn tó jẹ́ ọ̀dọ́ náà fi pọ̀ nínú ilé ọ̀hún. Iṣẹ́ ìwádìí ọ̀hún ni ó wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n wà nínú ilé ọ̀hún ní iye ọmọ ọdún wọn jẹ́ ọmọ ọdún 19 sí 24, ìyẹn 19 years sí 24 years, tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì wá láti ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn apá àríwá ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà ni àwọn mìíràn sì tún jẹ́ ọmọ orílẹ̀-èdè Niger, Cameroon, Togo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ìgbà tí ó sọ fún wọn wípé kí wọ́n san owó ilé ẹ̀kọ́ tí í ṣe 200,000 náírà, ìyẹn ₦200,000, bẹ́ẹ̀ náà ni ó sì sọ fún wọn wípé kí wọ́n san owó tí ó jẹ́ 1.5 mílíọ̀nù náírà, ìyẹn ₦1.5 million, gẹ́gẹ́ bí owó èyí tí wọ́n yóò fi ní àǹfààní sí ètò ìkẹ́kọ̀ọ́ ní àwọn ilé ẹ̀kọ́ gíga ní ilẹ̀ òkèèrè. Bákan náà ni àwọn ọmọ tí kì í ṣe ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ilé ẹ̀kọ́ tó jẹ́ ayédèrú ọ̀hún ni ó sọ fún wọn wípé kí wọ́n san $400 sí $500, ìyẹn $400 sí $500, gẹ́gẹ́ bí owó èyí tí wọ́n yóò fi ní àǹfààní sí ètò ẹ̀kọ́ ní ilẹ̀ òkèèrè. Àjọ NSCDC ni wàá jẹ́ kó di mímọ̀ pé gbogbo ọ̀rọ̀ yìí ni ó jẹ́ òfegè èyí tó sì fi ń ta àwọn ọmọ ọ̀hún. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ pé ẹni tí í ṣe olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ òfegè ọ̀hún ló tún sọ fún àwọn ọmọ ọ̀hún wípé kí wọ́n tún lọ wá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wá sínú ilé ẹ̀kọ́ náà, wípé bí wọ́n bá ṣe ń wá wọn wá ni wọn yóò ṣe máa gba èrè lórí àwọn ènìyàn tí wọ́n bá mú wá. Ẹni tó bá mú wá tí ó bá san 200,000 náírà, ó ti níye tí ẹni tó mú wọ́ ọ̀hún tí yóò gbà gẹ́gẹ́ bí owó èyí tí ó rí lórí ẹni náà. Èyí ló mú kí àwọn ọmọ ọ̀hún tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pe ara wọn wípé kí wọ́n wá máa darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ ọ̀hún, tí ó sì jẹ́ ìlànà kan èyí tí wọ́n ń pè ní sogúndogójì tí a mọ̀ sí Ponzi scheme tàbí chain marketing scheme, èyí tí ó jẹ́ àlùpàyídà tó fi ń da àwọn ọmọ ọ̀hún láàmú. Bákan náà ni ọ̀gá àjọ NSCDC ọ̀hún ló tún jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ ìwádìí tún ṣàfihàn rẹ̀ wípé àwọn ọmọ ọ̀hún ni wọ́n tún ń ta oògùn kan èyí tí kò ní orúkọ ní orí ayélujára, èyí tí ó jẹ́ kó di mímọ̀ pé iye oògùn tí àwọn ọmọ ọ̀hún bá tà ni wọn yóò tún máa gba èlé àti owó lórí rẹ̀ wípé wọ́n ta oògùn. Nígbà tí wọ́n kàn sí àwọn òbí àwọn ọmọ èyí tí wọ́n gbà ọ̀hún kúrò ní àkàtà ilé ẹ̀kọ́ ayédèrú náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ọ̀hún sọ wípé àwọn ọmọ wọn ni wọ́n sọ fáwọn wípé àwọn fẹ́ lọ kọ́ṣẹ́ kan ní ìlú Badagry, láì mọ̀ wípé ilé ẹ̀kọ́ ayédèrú ni wọ́n wà, tí ọ̀pọ̀lọpọ̀ òbí ò sì mọ̀ wípé àwọn ọmọ wọn ni wọ́n ti bọ́ wá ní ìlú Badagry. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ NSCDC, mo jẹ́ kó di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tí ó gúnmọ́ láti lè rí dájú pé gbogbo àwọn ọmọ tí wọ́n gbà ní àkàtà ilé ẹ̀kọ́ ayédèrú ọ̀hún tí wọ́n jẹ́ 46, ìyẹn 106 students, ni wọn yóò padà lọ bá òbí wọn ní ayọ̀ àti àlàáfíà. Èyí ni wọ́n fi ń ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n ṣe iṣẹ́ ìwádìí dáradára kí wọ́n tó darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ kankan láti má lè lùgbàdì irúfẹ́ ìṣẹ̀lẹ̀ láabi yìí. Ìdùnnú àti ayọ̀ ni ó ti ṣubú tẹ mọ̀lẹ́bí DJ Chicken tí orúkọ rẹ̀ jẹ́ Adémọ́lá Abíọ́dún pẹ̀lú bí wọ́n ṣe ti gba béèlì rẹ̀ kúrò ní ọgbà àtúnrọ̀ ìwà ní Kirikiri níbi tí ó wà, níbi tí adájọ́ sọ wípé kí ó wà kó tó di pé wọn yóò gba béèlì rẹ̀. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ẹnu agbẹjọ́rò rẹ̀ Rotimi Stephen nígbà tí ó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni wọ́n ti fi DJ Chicken sílẹ̀ nínú ọ̀rọ̀ kan èyí tó fi síta ní ìkànnì ti aláwòrán tí a mọ̀ sí Instagram. Ní ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé "All glory to God, DJ Chicken", ìyẹn ògo ni fún Ọlọ́run, DJ Chicken, ló fi mú káwọn ènìyàn mọ̀ wípé wọ́n ti dá DJ Chicken sílẹ̀. Nínú ọ̀rọ̀ ẹni tí ó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Tó tún jẹ́ adíje du ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú AAC ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọmọyẹlé Sowore, ni òun náà fi sí orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti X rẹ̀ wípé wọ́n ti fi DJ Chicken tí orúkọ rẹ̀ ń jẹ́ Adémọ́lá Abíọ́dún, wọ́n ti fi sílẹ̀, èyí tó sì ti darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́ àti àwọn afẹ́nifẹ́re rẹ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ pé àwọn ò lè lajú sílẹ̀ káwọn èèyàn kan kó máa jẹ̀yà àìmọ̀dí ní orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ alágbára èyí tí wọ́n ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ pé bí wọ́n bá ṣe ìpalára fún èèyàn kan, wọ́n ṣe ìpalára fún gbogbo ènìyàn, ìyẹn "an injury to one is an injury to all." Ó tún jẹ́ kó di mímọ̀ pé gbágbágbá ni òun yóò máa dúró ti àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ fi ìyà jẹ lọ́nà àìtọ́. Nígbà tí òun náà fi ara hàn nínú fọ́nrán kan èyí tí ó ń lọ kiri ní orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti aláwòrán Instagram, níbi bẹ̀ ni fọ́nrán ọ̀hún ti ṣàfihàn DJ Chicken nínú ọkọ̀ kan pẹ̀lú àwọn ìsọmọgbé rẹ̀ tí wọ́n ń rẹ́rìn-ín tí wọ́n sì ń dọ̀wẹ́kẹ̀ nínú ọkọ̀ ọ̀hún. Bákan náà ni ẹni tí í ṣe agbẹjọ́rò rẹ̀ ni ó tún sọ wípé DJ Chicken ni ó ti wà níta báyìí tó sì ti darapọ̀ mọ́ àwọn ẹbí rẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. DJ Chicken ní ìròyìn gbé wípé adájọ́ májísrèètì kan tó wà ní agbègbè Ọgbà ní ìpínlẹ̀ Èkó ni ó pa á láṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi sí ọgbà àtúnrọ̀ ìwà kirikiri títí tí wọn yóò fi gba béèlì rẹ̀ lórí ẹ̀sùn wípé ó dúnkokò láti ṣekú pa ẹni tí í ṣe ọmọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Ṣèyí Tinubu. Nígbà tí wọ́n fi ẹ̀sùn kan DJ Chicken, ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí ó dá lórí lílo ojú òpó ayélujára lọ́nà àìtọ́ àti dídá wàhálà lẹ̀ sílẹ̀ láàrin ìlú àti dúndùnkokò mọ́ èèyàn láti pa ènìyàn lórí ayélujára. Bákan náà ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé ó sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò ní wọlé ipò ààrẹ ní ọdún 2027. Látẹ̀lé àwọn ọ̀rọ̀ yìí tó fi fi ẹ̀sùn kan DJ Chicken, DJ Chicken ni ó wá jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn ọ̀rọ̀ èyí tí wọ́n fi fi ẹ̀sùn kan òun yìí kò lẹ́sẹ̀ nílẹ̀, nítorí pé gbogbo ẹ̀ pátápátá ni òun kàn ṣe gẹ́gẹ́ bí àwàdà tí òun ò sì ní lérò láti ṣe kankan lórí ohun tí òun sọ òun. Ó jẹ́ kó di mímọ̀ pé òun ti tọrọ àforíjì nítorí wípé òun ò jẹ̀bi lórí ọ̀rọ̀ yìí, òun kàn fẹ́ fi jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé òun ṣì wà ní orí ayélujára. Adájọ́ ilé-ẹjọ́ májísrèètì ọ̀hún ló wá sọ wípé kí wọ́n gba bẹ́ẹ̀lì DJ Chicken pẹ̀lú mílíọ̀nù 1 náírà, kí ó sì tún wá onídùúró méjì ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n nírúfẹ́ owó yìí. Bákan náà ni ọ̀kan lára àwọn onídùúró rẹ̀ ni wọ́n gbọ́dọ̀ jẹ́ òṣìṣẹ́ ìjọba tí ó ń san owó orí rẹ̀ déédé, tí ó sì tún ní ilẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni ẹni tó wá fẹ́ ṣe onídùúró fún DJ Chicken yóò gbọ́dọ̀ mú ẹ̀rí máa jẹ́ mi nìṣó wípé òun san owó orí òun fún ìjọba ìpínlẹ̀ Èkó àti àwọn owó orí mìíràn tó fi mọ́ nọ́mbà ìdánimọ̀ ilẹ̀ wa Nàìjíríà àti nọ́mbà olùgbé ìpínlẹ̀ Èkó. Bákan náà ni ẹni ọ̀hún ni ó tún gbọ́dọ̀ jẹ́ ẹ̀jẹ̀ DJ Chicken. Bákan náà ni ẹnì kejì ni ó gbọ́dọ̀ jẹ́ olórí agbègbè kan. Adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún ni ó ti wá sún ẹjọ́ ọ̀hún sí ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2026 èyí tí a wà yìí. Hílàhílo àti fàákájàá ni ó ṣẹlẹ̀ ní agbègbè Awka ní ìpínlẹ̀ Anambra ní ọjọ́ Ìṣẹ́gun àná nígbà tí àwọn agbébọn kan tí wọ́n ya bo ibùjẹ ẹran ibi tí àwọn adaranjẹ̀ kan ti ń sin ẹran, tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu àwọn adaranjẹ̀ mẹ́rin kan tí wọ́n jẹ́ ọmọ ìyá kan náà, tí wọ́n sì tún dúnbú àwọn ẹran wọn èyí tí wọ́n ń sìn ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun àná tí í ṣe ọjọ́ 21 oṣù keje ọdún 2026. Iṣẹ́ ìwádìí wá ṣàfihàn rẹ̀ wípé àwọn tí wọ́n jẹ́ agbébọn ọ̀hún ni wọ́n ya bo ojú òpópónà ti Miracle Junction èyí tó wà ní agbègbè Awka ní ìpínlẹ̀ Anambra, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lọ sí ibi tí wọ́n ti ń sin ẹran níbi bẹ̀, tí wọ́n sì lọ dẹ́mi àwọn ọmọ ìyá mẹ́rin légbodò. Orúkọ àwọn ènìyàn tí wọ́n dá ẹ̀mí wọn légbodò nìwọ̀nyí: Muhammed Bujumi, Hasan Bujumi, Abubakar Bujumi àti Sani Bujumi, èyí tí ó fi mú kí ẹni tó jẹ́ olórí àwọn adaranjẹ̀, ìyẹn Miyetti Allah ní ìpínlẹ̀ Anambra, kí ó máa pẹ̀tù sí àwọn tí wọ́n jẹ́ Fúlàní adaranjẹ̀ ní ìpínlẹ̀ Anambra lọ́kàn wípé kó má gbé ìgbésẹ̀ tako òfin orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé òun ní ìgbàgbọ́ wípé ìjọba ìpínlẹ̀ Anambra ni yóò gbé ìgbésẹ̀ akin lórí ọ̀rọ̀ yìí. Bákan náà ni ó wá kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí èèyàn tí wọ́n pọ̀ ọ̀hún. Agbègbè Miracle Junction ní ìpínlẹ̀ Anambra ni kò fi bẹ́ẹ̀ jìnnà sí ilé ẹ̀kọ́ gíga ti Nnamdi Azikiwe University èyí tó wà ní agbègbè Awka ní ìpínlẹ̀ Anambra, tí gbogbo àwọn ènìyàn tó sì wà ní agbègbè ọ̀hún tó sì ń sá àsálà fún ẹ̀mí wọn, tí wọ́n ń sá kíjokíjo kí àwọn ẹgbẹ́ Miyetti Allah ọ̀hún kí wọ́n má bàa wá ṣe ìkọlù sí wọn padà. Bákan náà, nínú ọ̀rọ̀ tirẹ̀, ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, SP Tochukwu Ikenga, Ni ó ti kọminú tí ó sì ti kojú oró sírúfẹ́ ìwà pálapàla yìí. Bẹ́ẹ̀ náà ni ó jẹ́ kó di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Anambra àti àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó fi mọ́ àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò mìíràn ní ìpínlẹ̀ Anambra ni wọn ò ní fi àyè gba irúfẹ́ ìwà pálapàla yìí, tí wọn yóò sì bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí tó gúnmọ́ lórí rẹ̀ láti lè rí dájú wípé wọ́n rí àwọn ọ̀bàyéjẹ̀dá èyí tí wọ́n lọ ṣiṣẹ́ láabi yìí. Bákan náà, nínú ọ̀rọ̀ àwọn ènìyàn tó wà ní agbègbè ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n wọ̀ ọ̀hún ni wọ́n mú ìbọn AK-47, ìyẹn ìbọn atamátàsé tó ń fọná burúkú burúkú lẹ́nu, àti ìbọn mìíràn tó jẹ́ ti pump action, ìyẹn aláyìntúkì, ni wọ́n mú wá sí ibi tí wọ́n ti wá ṣe iṣẹ́ láabi náà, tó sì fi gbẹ̀mí lẹ́nu àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin náà tí í ṣe ọmọ mọ̀lẹ́bí kan, èyí tí wọ́n fi dá mọ̀lẹ́bí ọ̀hún lóró. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra ni wọ́n ti wá kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí èyí tí wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn ọmọ wọn ọ̀hún wípé kí wọ́n má fòyà, kí wọ́n má bẹ̀rù, nítorí wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra ni yóò rí dájú pé wọ́n ráwọ́ tó àwọn tí wọ́n ṣe ìwà láabi yìí, tí wọ́n yóò sì fi ojú wọn ba ilé ẹjọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ojú ọjọ́ ni ó kún fún ìdákẹ́rọ́rọ́ àti ìpayínkeke pẹ̀lú bí àwọn ènìyàn ṣe ń sun ẹkún tí wọ́n sì ń kẹ́dùn pẹ̀lú bí ẹnìkan tí í ṣe èèkànkùgù nínú ẹgbẹ́ awakọ̀ èrò ní orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó tí orúkọ rẹ̀ ń jẹ́ Tọ́ba Ajíbóyè, tí gbogbo ènìyàn mọ̀ sí Ìjayà, pẹ̀lú bí wọ́n ṣe sin lánàá, tí wọ́n fi eérú fún eérú, tí wọ́n fi erùpẹ̀ fún erùpẹ̀ àti ekuru fún ekuru. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó jẹ jáde láti ìpínlẹ̀ Èkó lánàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n wà níbi tí wọ́n ti sin arákùnrin yìí, tí wọ́n sì ń kẹ́dùn, tí wọ́n sun ẹkún kíkorò, tí wọ́n sì ń sọ ọ̀rọ̀ ìwúrí lórí ẹni tí í ṣe Tọ́ba Ajíbóyè náà pẹ̀lú bí ó ṣe jẹ́ èèyàn rere nínú ẹgbẹ́ ọlọ́kọ̀ èrò ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni àwọn tí wọ́n jẹ́ Afẹ́nifẹ́re, àwọn ọ̀rẹ́, ojúlùmọ̀, àwọn mọ̀lẹ́bí ni wọ́n sọ àwọn ipa ribiribi èyí tí Tọ́ba Ajíbóyè tí gbogbo ènìyàn mọ̀ sí Ìjayà tí ó ti kó nínú ìgbé ayé wọn, pàápàá jùlọ ní ẹ̀ka ti ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ti wá fi eérú fún eérú, wọ́n ti fi erùpẹ̀ fún erùpẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ti fi ekuru fékuru, tí wọ́n sì gbàdúrà pé kí Ọlọ́run tẹ́ òkú arákùnrin ọ̀hún sí afẹ́fẹ́ rere. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ láabi èyí tó ṣokùnfà ikú arákùnrin ọ̀hún ni bí àwọn agbébọn adẹ́mìnìyàn légbodò bí wọ́n ṣe ya bo ọkọ̀ rẹ̀ nígbà tí ó ń bọ̀ láti àdúgbò rẹ̀ èyí tí ó dàgbà sí ní agbègbè kan ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ nínú ọkọ̀ kó tó di pé ìbọn ọ̀hún gbẹ̀mí lẹ́nu rẹ̀ pẹ̀lú àwọn kan èyí tó wà nínú ọkọ̀ ọ̀hún tí wọ́n farapa yánnayànna, tí wọ́n sì ti ń gba ìtọ́jú lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò rí dájú wípé wọ́n rí àwọn ènìyàn tí wọ́n ṣe iṣẹ́ láabi ọ̀hún, wọn yóò rí wọn mú, tí wọ́n yóò sì fi ojú wọn ba ilé ẹjọ́. Wọ́n wá gbà ládùúrà wípé kí Ọlọ́run tẹ́ òkú arákùnrin náà sí afẹ́fẹ́ rere. Àwọn olùgbé agbègbè Òkò Àfó ní ìlú Badagry ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ ẹnubodè ilẹ̀ wa Nàìjíríà wọ́n ti gbẹ̀mí lẹ́nu èèyàn kan ní ọjọ́ Ajé ní ìrọ̀lẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n lé ọkọ̀ kan èyí tí wọ́n fura sí wípé ó jẹ́ ọkọ̀ ajé ìgboro tó fi kó ìrẹsì wọlé sí orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́nà àìtọ́. Ìṣẹ̀lẹ̀ láabi yìí ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé ó ṣẹlẹ̀ ní nǹkan bíi ọwọ́ aago 7:30 alẹ́ sí ọwọ́ aago 8 alẹ́ ní agbègbè Ọkọ̀ Àfó ní ẹ̀gbẹ́ ilé epo Òyòbò ní ìpínlẹ̀ Èkó ní ìlú Badagry. Bákan náà ni àwọn ènìyàn tí wọ́n gbé ní agbègbè ọ̀hún wọ́n fi ẹ̀sùn kan àwọn àjọ tó ń ṣọ́ ẹnubodè ilẹ̀ wa Nàìjíríà wípé wọ́n fi ẹnubodè ilẹ̀ wa Nàìjíríà sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní lé ọkọ̀ bọ́ọ̀sì kan èyí tó fi kó ìrẹsì wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́, tí ó sì ṣàdédé fi ọkọ̀ wọn sílẹ̀, tí wọ́n sì yọ ìbọn kúrò nínú ọkọ̀ wọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ ọkọ̀ ọ̀hún kó tó di pé ìbọn ọ̀hún tí ó lọ bá àwọn ènìyàn tó ń kọjá lọ. Ìbọn ọ̀hún ni ó bá arákùnrin èyí tí ó gbẹ́mìí mì ọ̀hún tí wọ́n sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n kó tó dé ilé ìwòsàn ni ẹlẹ́ran ti tú. Bákan náà ni ìròyìn tún gbé wípé ọkùnrin kan tí í ṣe Haúsá tí ó ń ta nǹkan ní agbègbè ilé epo náà ní ìbọn ọ̀hún tún lọ bà ní ọwọ́ ní inú ṣọ́ọ̀bù rẹ̀ kó tó di pé wọ́n gbé òun náà lọ sí ilé ìwòsàn tó sì ń ṣe ìtọ́jú rẹ̀. Bákan náà ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé ìbọn mìíràn ni ó tún lọ bá ẹlòmíràn níbi tí òun náà wà, èyí tó sì jẹ́ kí àwọn ènìyàn tí ìbọn bá òun kí wọ́n pé mẹ́ta. Bákan náà wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti lọ fi ẹjọ́ sun ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní agbègbè Morógbó láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí Ohun tí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ilẹ̀ wa Nàìjíríà ọ̀hún tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wàrú sọ́wọ́, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọlọ́pàá ọ̀hún ti sọ wípé òkú arákùnrin náà ní kí wọ́n lọ fi sí ilé ìgbókùpamọ́sí láti lọ ṣe iṣẹ́ ìwádìí tó gúnmọ́ ní ara rẹ̀ láti fi ìdí òtítọ́ múlẹ̀. Ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí arákùnrin ọ̀hún èyí tó ti kú ọ̀hún ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ò fẹ́, nítorí pé àwọn fẹ́ lọ sin ẹbí àwọn ní ìlànà ti ẹ̀sìn Islam. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti wá jẹ́ kó di mímọ̀ pé àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ yìí láti lè rí dájú pé ẹnikẹ́ni tí ajé ìwà ìbàjẹ́ ọ̀hún tó bá símọ́ lórí nínú àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè ilẹ̀ wa Nàìjíríà ọ̀hún ni wọn yóò fi imú rẹ̀ dánrin. Ẹni tí í ṣe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kánò tó tún jẹ́ igbákejì adíje du ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Nigerian Democratic Congress (NDC), Aṣòfin àgbà Rabiu Kwankwaso ni ó ti jẹ́ kó di mímọ̀ pé òun àti Peter Obi ni wọ́n ti tọwọ́ bọ̀wé àdéhùn wípé àwọn yóò lo sáà kan lórí ipò ààrẹ tí í ṣe ọdún 4. Lẹ́yìn náà ni àwọn yóò gbé agbára fún apá ẹkùn àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà ní ọdún 2031. Kwankwaso ni ó sọ̀rọ̀ yìí lórí amóhùnmáwòrán kan. Ní ibẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ pé òun àti Peter Obi tí í ṣe ẹni tí ó ń du ipò ààrẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni àwọn méjèèjì ti jọ tọwọ́ bọ̀wé àdéhùn, táwọn méjèèjì sì ti lọ fún àwọn ìṣàkóso ti igun méjèèjì, ti igun Peter Obi àti ti igun Kwankwaso, láti lè fi pamọ́ wípé bí àwọn bá ti dé orí ipò ààrẹ ní ọdún 2027, àwọn yóò tún kọ ìṣàkóso ipò ààrẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà fún ọdún 4 tí í ṣe sáà kan. Lẹ́yìn náà ni wọn yóò gbé agbára fún apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè fi jẹ́ kí ìlànà àparò kan ò ga jù kan lọ kí ó wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó tún jẹ́ kó di mímọ̀ wípé láti ọdún 2023 ni òun ti ń rí Peter Obi gẹ́gẹ́ bí ènìyàn rere, tí òun sì wò wípé ẹni yìí ni ó ṣe fọkàn tán, ni ó ṣe rọ̀gbọ̀kúlé, tí ó sì ní àfojúsùn rere fún orílẹ̀-èdè wa Nàìjíríà, ni ó mú òun nínú ẹgbẹ́ òṣèlú NNPP èyí tí òun dá sílẹ̀ ní ìpínlẹ̀ Kano pẹ̀lú ẹgbẹ́ òṣèlú Labour láti jọ parapọ̀ wípé àwọn fẹ́ jẹ́ kí àwọn méjèèjì kó jọ tukọ̀ ìṣàkóso orílẹ̀-èdè wa Nàìjíríà. Èyí ló mú wọn darapọ̀ ní ọdún 2026 yìí. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé òun ní ìgbàgbọ́ wípé Peter Obi ni kò ní da òun láì fàbàdà bí àwọn bá gun orí ipò ààrẹ ní ọdún 2027. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ènìyàn tí wọ́n ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú ni àwọn yóò bá sọ̀rọ̀ ní ìtùbínùbí láti lè fi ọwọ́ ogun lélẹ̀, láti lè má jagun mọ́, kí wọ́n sì jẹ́ kí ogun mí, kí wọ́n jẹ́ kí ogun sinmi. Ó jẹ́ kó di mímọ̀ pé ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ ni ó lè mú kí àwọn agbébọn apanilẹ́kúnjayé tó ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú kí wọ́n yógun jà, kí wọ́n má dorílẹ̀-èdè Nàìjíríà láàmú mọ́. Ó wá jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ìgbésẹ̀ yìí làwọn yóò gbé láti lè fi jẹ́ kí ìdàgbàsókè kí ó wà ní ẹ̀ka ètò ẹ̀kọ́, ètò ààbò, ohun amáyédẹrùn kò ṣeé má ní àti àwọn nǹkan mìíràn èyí tí ó nílò láti lè fi jẹ́ kí ìdàgbàsókè kí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.